Gbẹ̀ngà Kọ́láwọlé máa ń kí gbogbo ilé, ó ní òun ṣetán láti wá ṣojú wa o nílùú Àbújá o.
Gbẹ̀ngà Kọ́láwọlé máa ń kí
Ó kí gbogbo ilé pátá.
Ṣetán láti wá ṣojú wa o nílùú Àbújá o.
GK for House of Reps.
Gbẹ̀ngà Kọ́láwọlé
Kọ́láwọlé ó kí gbogbo wa pátá.
Ṣetán láti wá ṣojú wa o
nílé ìgbìmọ̀ aṣòfin. Brighton lọ́mọdé pẹ̀lú àgbà, lọ́kùnrin lóbìnrin ló fẹ́ Kọ́láwọlé, ó nínú ire oníwàre lónílé tàlejò ló fẹ́ Olúgbénga Kọ́láwọlé, wọ́n ní kó lọ ṣojú wa House of Reps nílùú Àbújá o.
Gbẹ̀ngà Kọ́láwọlé máa ń kí gbogbo Ṣetán láti wá ṣojú wa o nílùú Àbújá o.
Ó kí gbogbo ilé o. Gbénga Kọ́láwọlé ti dé o.
Gbẹ̀ngà Kọ́láwọlé máa ń kí gbogbo Ó ní òun ṣetán
Ó dé. láti wá ṣojú wa o
nílé ìgbìmọ̀ aṣòfin.
Ní Àkókò South West àtàkókò South East, ẹ jẹ́ ká dìbò Kọ́láwọlé o. Bó ṣe ń ṣe fọmọdé ló tún ń ṣe fágbàlagbà, ẹ jẹ́ ká dìbò ká gbé wọlé o. Níbi gbogbo nígbà gbogbo Gbénga ṣe nìyàn, ẹ jẹ́ ká dìbò fún Kọ́láwọlé o. Kò sẹ́ni bẹ́kún dọ́dọ̀ rẹ̀ kò tún bẹ́kún jáde mọ́, ẹ jẹ́ ká dìbò ká gbé wọlé o. Kọ́láwọlé.
Gbẹ̀ngà Kọ́láwọlé máa ń kí
Ó kí gbogbo ilé pátá.
Ṣetán láti wá ṣojú wa o nílùú Àbújá o.
House of Reps Àbújá ni.
Gbẹ̀ngà Kọ́láwọlé máa ń kí gbogbo Ṣetán láti wá ṣojú wa o nílé ìgbìmọ̀ aṣòfin.
Ó kí gbogbo ilé. Brighter adá lọ́nà ọ̀tọ̀, adá lọ́nà ìyanu, Gbénga Kọ́láwọlé o.
Ènìyàn tàbí rẹ̀.
Ẹ dìbò fún GK kó lọ ṣojú wa nílùú Àbújá o.
Ènìyàn tàbí rẹ̀.
Adá lọ́nà ọ̀tọ̀, adá lọ́nà ìyanu, GK for Reps o.
Ènìyàn tàbí rẹ̀.
Ènìyàn tàbí rẹ̀, adá lọ́nà ọ̀tọ̀, ẹ gbé wọlé o.
Ènìyàn tàbí rẹ̀.
Ẹ jẹ́ ó lọ ṣojú wa Àkókò South West, Àkókò South East lọ́wọ́.
Ènìyàn tàbí rẹ̀.
Federal constituency wa, Àkókò South West àtàkókò South East.
Ènìyàn tàbí rẹ̀.
Ẹ jẹ́ ó lọ ṣojú wa ní House of Reps o. Kọ́láwọlé ní bàbá.
Ènìyàn tàbí rẹ̀.
Gbénga Kọ́láwọlé ti dé, GK ló kórè bọ̀. Gbénga Kọ́láwọlé ti dé o, PDP ló ń kórè bọ̀. Ẹ dìbò fún, ẹ jẹ́ kó wọlé o.
Gbẹ̀ngà Kọ́láwọlé ti dé.
Ó ti dé o.
GK ló ń kórè bọ̀.
PDP ló ti jáde
Gbẹ̀ngà Kọ́láwọlé ti dé.
fún House of Reps.
GK ló ń kórè Ẹ dìbò fún, ẹ jẹ́ kó wọlé o.
Kọ́láwọlé. Gbénga Kọ́láwọlé ló dé o fún ètò tó máa yé dẹrùn, empowerment lóríṣiríṣi, electricity supply 24/7. Ìjọba youth ní ti Kọ́láwọlé. Ẹ̀yin obìnrin ẹ má mi kàn, ẹ̀yin àgbààgbà ẹ lọ́mọ kan balẹ̀, aṣojú wa.
Gbẹ̀ngà Kọ́láwọlé ti dé.
Ó ti dé o.
GK ló ń kórè bọ̀.
Akọ́láwọlé GK ní.
Gbẹ̀ngà Kọ́láwọlé ti dé.
PDP ló ti jáde.
GK ló ń kórè bọ̀.
House of Reps.
Dìbò fún, ẹ jẹ́ kó wọlé o.
Ẹ dìbò fún Kọ́láwọlé o. Kọ́láwọlé ẹgbẹ́ PDP. Ẹ dìbò fún Gbénga Kọ́láwọlé o, kó lọ ṣojú wa.
Gbẹ̀ngà Kọ́láwọlé ti dé.
Kọ́láwọlé bàbá.
GK ló ń kórè bọ̀.
Aláàánú mẹ̀kúnnù ni.
Gbẹ̀ngà Kọ́láwọlé ti dé.
Afúnni máma wo bẹ̀.
GK ló ń kórè bọ̀. Ẹ dìbò fún, ẹ jẹ́ kó wọlé o.
Wá ti máa gbọ́ kò sọ̀rọ̀, wá ti máa gbọ́, wá ti máa gbọ́. Òkè tètè ló ń gbé wá rìnsẹ̀, ibi rere ló ń gbé wá lọ. Òkè tètè ló ń gbé wá rè, ibi rere ló ń gbé wá lọ láyé.
Àwa ti mọ̀.
Kọ́láwọlé for Reps o.
Àwa ti mọ̀.
Ibi rere ló gbé wá lọ.
Àwa ti mọ̀.
Òkè tètè ló gbé wá rè.
Àwa ti mọ̀.
Ẹ dìbò fún kó lọ ṣojú wa.
Àwa ti mọ̀.
GK ló lè kájú ẹ̀.
Àwa ti mọ̀.
GK, òkè tètè ló ń gbé wá rèsẹ̀, ibi rere ló ń gbé wá lọ. Ní Àkókò South Àkókó South West lọ́gán.
Àwa ti mọ̀.
Honourable Kọ́láwọlé.
Àwa ti mọ̀.
GK ẹlẹ́yinjú àánú.
Àwa ti mọ̀.
Ẹlẹ́yinjú àánú lágbárí.
Àwa ti mọ̀.
Ẹ jẹ́ kó lọ ṣojú wa.
Àwa ti mọ̀.
Kó lọ ṣojú wa House of Reps o.
Àwa ti mọ̀.
Ibi rere ló gbé wa lọ.
Àwa ti mọ̀.
Òkè tètè ló gbé wa rè.
Àwa ti mọ̀.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Kọ́láwọlé for House of Reps.
Wá ti máa gbọ́ Kọ́láwọlé for MHR.
Ẹ dìbò fún Kọ́láwọlé GK Mani.
Wá ti máa gbọ́ Kọ́láwọlé for MHR.
Ó lọ ṣojú wa ní House of Reps.
Wá ti máa gbọ́ Kọ́láwọlé for MHR.
For Àkókò South West àtàkókò South East Federal Constituency.
For MHR.
GK ló lè ṣe, GK ló kájú ẹ̀.
Wá ti máa gbọ́ Kọ́láwọlé for MHR.
PDP ló ti jáde, power for the people.
Wá ti máa gbọ́ Kọ́láwọlé for MHR.
Ẹgbẹ́ l'umbrella mari, ẹgbẹ́ ara ìlú.
Wá ti máa gbọ́ Kọ́láwọlé for MHR.
Ẹ dìbò fún Kọ́láwọlé Gbẹ̀ngà, ó lọ ṣojú wa.
Wá ti máa gbọ́ Kọ́láwọlé for MHR.
Àbújá ní straight, Kọ́láwọlé.
Wá ti máa gbọ́ Kọ́láwọlé for MHR.
Ẹlẹ́yinjú àánú ní Kọ́láwọlé.
Wá ti máa gbọ́ Kọ́láwọlé for MHR.
Àkókò South West àti ṣetán.
Wá ti máa gbọ́ Kọ́láwọlé for MHR.
Àkókó South East wọ́n ti dúró dédé.
Wá ti máa gbọ́ Kọ́láwọlé for MHR.
Lọ́mọdé pẹ́ lálàgbà, Kọ́láwọlé la máa dìbò fún.
Wá ti máa gbọ́ Kọ́láwọlé for MHR.
Lónílé tàlejò, Kọ́láwọlé ni ẹ dìbò fún.
Wá ti máa gbọ́ Kọ́láwọlé for MHR.
Is a people choice, choice of mercy.
Wá ti máa gbọ́ Kọ́láwọlé for MHR.
Kọ́láwọlé làwa fẹ́ kó ṣe MHR. GK bàbá Kọ́láwọlé Olúgbénga làwa fẹ́ kó ṣe MHR.
Kọ́láwọlé làwa fẹ́ kó l'Àbújá yẹn.
A ṣe gudugudu méje méje yàyà mẹ́fà mẹ́fà tó bá débẹ̀ o.
Làwa fẹ́ kó l'Àbújá yẹn.
Ọlọ́pọlọ pípé bọ́ lọ́nà lọ́wọ́lọ́wọ́, GK Gbénga Kọ́láwọlé mi ò ṣe.
Fẹ́ kó ṣe House of Reps.
Tó bá lè débẹ̀, a ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Kọ́láwọlé làwa fẹ́ kó ṣe House of Reps.